Tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ nínú ilé, ó ní gbogbo nǹkan ti dojúrú fún ẹ. No, tell me, ọjọ́ wo ló ti fi owó sílẹ̀ gbẹ̀yìn nínú ilé pé ká fi jẹun?
Good morning, soldiers.
Good morning, sir.
I'm Captain Gbemisola Daniel.
Mission àwọn deadly syndicate kan báyìí.
Syndicate?
Yes.
Syndicate wo ni?
Captain Killer.
Àìrọ̀ o, àkòsáyè iṣẹ́ lẹ́nu. Gbé wọn lọ́fíìsì pòfẹ́sùn.
Ọ̀gá mi pè mí pé kí n wá síbi iṣẹ́. Ta ni mí láti sọ fún ọ wípé mi ò ní wá?
Òǹbí ta ni honourable tó ń pè ẹ́ lálẹ́ ní time yìí tó tún send 100,000 sí ẹ?
Kí ló dé tó monitor mi kiri? Òkìkí ọlá, mo sáfẹ́ tó nǹkan tó ju ẹ wá lójú ẹ ti rí.
Captain Killer. Complain about Captain Killer Syndicate is becoming something else.
Ẹ wẹ má worry, èmi mo ṣe máa handle wọn.
That's my girl. Obomi sọ ni boldly, ó ní mo lè handle wọn.
You know say I dey gbadun you every time. I go don kill you and your sister. Not here everybody fit do.
Hey, you. Your mind is not here.
Sorry, sir.
Ẹni tá a sọ̀rọ̀ yìí, alágbára ńlá ni. Tí yóò bá dẹ̀ ṣọ́ra, alágbára lè sọ nínú ọ̀tún pa ni.
Honourable ẹ̀yin mọ́ ní kí n wẹ̀ ẹ́ mọ́. What? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Captain Killer again?
Dájúdájú, èèyàn kan ti sọ fún wípé a fẹ́ meet pẹ̀lú informant yìí.
Nǹkan tó wá yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ yìí ni pé àwọn ọmọ èèyàn pàtàkì ní target àwọn people yìí.
Ṣé ayé ẹ ni mo wá ni? Ṣé mi ò gbìyànjú tó ni? Àtìgbà tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ, òun ni mo ti ń gbìyànjú tí mo ti ń tiraka láti lè má jẹ́ kó mọ̀ lákọ̀ọ́kọ́. And yet ò fún mi lọ́kàn balẹ̀.
Everybody, stay where you are. Don't even try to move an inch.